Rẹ̀ bí Manuel ọmọ Akínyọ̀ ọlábà ti jíire àbùṣebùṣe gangan ni àpò ẹ̀mú mọ́ gbọ́rọ̀ ẹnu mi òní ní sọ́jọ́ bí rẹ̀ mo fi wá kí ọkọ ayẹyẹ orí kádùn ó mọ bẹni ọbẹ̀ ní bẹ́ṣùrán àtẹ́lẹsẹ̀ ń wá sí tẹ̀nàpẹ́ jẹ́ ń súré tètè kí n bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o ọmọ mèsì ọgọ́ ìwọ ló máa jẹ gbín yóò máa fi karahun fọ́nrí mu ẹ̀sìn ọ̀gbìn nìyí ọmọ ológbòjò ló lẹ́yìn eégún lódì mẹ́fà ló pín lé kí ló dé tóbìnrin ọmọ wo bàtà lódì mẹ́fà nígbàlẹ̀ kí ló dé tóbìnrin ọmọ wo ẹ̀wù lódì méjì ń wò ló gbó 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 ẹwà aṣọ egúngún bó tìlú kára bí àjèrè ó ti ṣọdún eléyìí náà kórìíjẹ́ ó pẹ́ láyé torí bó bá dọdún orógbó orógbó àgbo bó bá dọdún òbí òbí oníkàṣà ìwà ẹni tó bá ní ọmọ lọ́lọ́ ní débálé bàbá níta ní nǹkan ní ewì látẹ̀kan wí fún wọn Ọlámilékan ni mojúbà kéwì lèmi jẹ́ ó tún dijọ́ mi ọjọ́